Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
I am His Royal Majesty Ọba Kamila Oyedeji Siba, the Olu of Agege. We are all celebrating the birth of Muhammad sallallahu alaihi wasallam. So today is a very good, it's a remarkable day. It's a day we need to celebrate. If we can celebrate our own personal birthday, I see no reason why we should not celebrate the birthday of our Muhammad, who is the in between us and Almighty Allah. So when we pray, we pray to Almighty Allah through His name. So there is nothing bad in not celebrating His birthday. So may God be with us and may His soul rest in perfect peace. Thank you. God bless you.
We are celebrating our Muhammad, our Prophet sallallahu alaihi wasallam, Muhammad sallallahu alaihi wasallam. We are celebrating him today. Today is his birthday. Today is a very wonderful day in Islam because the man is the one teach us about Islam, he learn us about Islam, he let us know what is going on about Islam. He's a wonderful man in our life. He's a wonderful man in our life. He's a wonderful man in Islam.
Now, what can you tell us about Islam and what people should emulate from Prophet Muhammad himself?
Prophet Muhammad is a very kind man. He's a very kind man and he's a very gentle man. And he tell us how to make peace. And he tell us how to make friendship. He tell us how to good to good people. So Muhammad sallallahu alaihi wasallam is a very good man. He's a very intelligent man. He's a very simple man. He's a very great man. Sallallahu alaihi wasallam.
Annabi Muhammadu, alhamdulillahi, alhamdulillahi, annabi Muhammadu, akwai fawa, akwai fawa, akwai fawa, alhamdulillah, alhamdulillah, kwarai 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 kwarai, alhamdulillah, sallama, annabi namu ne, annabi namu ne, annabi namu ne, namu ne, namu ne.
We are really happy about the Maulud. Honestly, we are really happy about the Maulud Nabi because the Muhammad Rasulullah sallallahu alaihi wasallam is a very great man.
Okay, what is the essence of today?
Really, we are all enjoying. Yes, because of the greatest man, Anabi Muhammad sallallahu alaihi wasallam. That's why we are happy. So our advice to those people that so they should not fight.
The essence of today is to celebrate the birthday of Prophet Muhammad sallallahu alaihi wasallam. We are happy that we are celebrating the birthday of Prophet Muhammad sallallahu alaihi wasallam, and you can see that everybody is happy because without Prophet Muhammad we can't be here today. The lesson that I want them to learn from Prophet Muhammad, they should follow what the Prophet Muhammad said, and they should do anything that Prophet Muhammad said they should not do. They should forget about those things and they should stop doing it. And they should have love for Prophet Muhammad, because there is no how you will do that you enter paradise unless what Prophet Muhammad said. That's what, if you do that, you are going to enter the paradise. Inshallah al-Karim. And you can see that everybody is jubilating because of the birth of Prophet Muhammad. It will be very hard for you to see this kind of population in Lagos grouping like this. Yes, Alhamdulillah, we thank God.
Assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuhu. Yan uwa, a yau ina muku murna da zagayowar Maulidin Annabi Muhammadu sallallahu alaihi wa sallam. Allah Ubangiji ka ƙara tusa mana son Annabi Muhammadu sallallahu alaihi wa sallam. Allah ka ƙara mana son iyalai ne da masu so ne. Allah ka ƙara tusa mana son Annabi Muhammadu Rasulullahi sallallahu alaihi wa sallam.
Anabi Muhammad sallallahu alaihi wa sallam, ọmọkùnrin kan wọ́n pè ní W Hart, ọmọ Amẹ́ríkà ni, from Israel. Ó lóun wo gbogbo ayé, òun wá ṣa èèyàn 100 láwọn èèyàn pàtàkì, ọlọ́nàbí làkọ́kọ́ ní gbogbo wọn. Ó fi ànábì wa Isa tí ń jẹ́ Jesus Christ, ó fi sí number 4. Wọ́n wá bèèrè lọ́wọ́ pé kí ló dé tó fi fà ànábì sí alákọ̀ọ́kọ́. Ẹni tá à ń sọ yóò ṣe Michael W Hart, kì í ṣe Muslim. Ó ní ànábì wá ní àti erékùṣù kan tí wọ́n pè ní peninsula Ẹ́ Ànábì dẹ̀ bá wọn ní wọ́n máa hùwà bí ẹranko. Ó nígbà tó ń wá débẹ̀, ẹni yẹn wá sọ pé nígbà tó ń débẹ̀ ló ń padà rí i pé Ànábì tún àárín wọn ṣe, wọ́n wá ń ṣe bí ọmọ ènìyàn. Àṣẹ tó bá rí bẹ́ẹ̀, tọ́mọ èèyàn bá ń jọ́mọ ènìyàn lára èèyàn, ó yẹ kéèyàn mọ̀ pé Muhammad sallallahu alaihi wasallam ẹrú Ọlọ́run ni, òjíṣẹ́ Ọlọ́run ni. Ẹ yóò bá Ànábì.
Ànábì wa Muhammad tí à ń ṣe ọjọ́ bí ọ̀ lónìí, ó wá láti wá pín gbogbo tí ń jẹ́ ẹ̀sìn pátápátá. Ọlọ́run wá fi ṣe ìgbẹ̀yìn gbogbo àwa ànábì. Ó wá fi ṣe ẹni tó ṣe pé ní tí ó tan ẹ̀sìn ká, òun ni Ànábì wa Muhammad jẹ́. Ànábì wa Muhammad kọjá èèyàn lásán, èèyàn ni, àmọ́ èèyàn tiẹ̀ kì í ṣe èèyàn lásán, ẹni tọ́lọ́run ṣàlẹ́ṣà ni, ẹ̀ṣà ni nínú àwọn ànábì Ọlọ́run, nínú àwọn èèyàn. Bẹ́ẹ̀ Ànábì wa Muhammad ni pé ànábì la ṣíwájú ayé o, Muhammad la ṣíwájú ọ̀run. Ànábì la ṣíwájú ayé o, Muhammad la ṣíwájú ọ̀run. Olúwa ṣe kẹ́sẹ̀ bàbá Fátímátà.
Ok, muna farin cikin wannan rana ta manzon Allah sallallahu alaihi wasallam. Ubangiji Allah ya rufa mana asiri duniya da lahira. Allah ƙara son ma'aiki Muhammad Rasulullahi sallallahu alaihi wasallam. Mun yi murna, mun yi farin ciki, mun ga jama'a. Ubangiji Allah mai da kowa gidan iyayen shi lafiya, kowa da kowa Allah mai da su lafiya. Alhamdulillah.
Allah ya bada lada, Allah ya sa an yi sa'a, Allah ya sa aljanna ce makoma duka gaba ɗaya. Ina gaba ɗaya da murna, maza da mata, manya da yara, Allah ya mai da kowa gida lafiya. Muna murna sosai hakika. Allah ya ba kowa lafiya. Sunana Suleiman Ibrahim, jihar Kano, Sumaila Local Government. Allah ya taimaka, Allah ya bada sa'a. Muna farin ciki sosai kamar yadda 'yan uwa musulmai suke.
Ànábì jẹ́ ẹ̀dá kan tọ́lọ́hun ṣàlẹ́ṣà tó sí wẹ̀. Gbogbo ìwà pátápátá kún lára Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Bó bá ní o gbégbèsè ayé gáníkà, wàá bá lára Ànábì. Tó bá lọ pé o gbégbèsè ayé ọmọ òrukàn, wàá bá lára Ànábì. Ànábì nífẹ̀ẹ́ sí gbogbo ẹ̀dá, kò sẹ́yàmẹ̀yà. Gbogbo àwọn Ànábì Ọlọ́run tó ṣíwájú Ànábì gbà fún. Gbàtà Ànábì débọ̀yẹ jẹ́ pé àwọn Ànábì ó jíṣẹ́ títí tí ó jíṣẹ́ dé Israel, kódà wọ́n gbà á láyè kó kọ́ ọmọ ẹ̀rọ bàtọ́ ní kó wá pé kó wá kírun nínú church, ó ní tóun bá kírun bẹ̀, ó padà gbà. Islam ò sì ń ṣe ẹ̀sìn tí ń jẹ nípa, ó bọ́ síta ó lọ kírun ni. Gbogbo ẹ̀dá kan tó bá ń dá níyẹn pé ó ń ṣe bàjẹ́, kì í ṣe mùsùlùmí. Tó Ànábì ìrẹ̀hùn ní bẹ́ẹ̀ bá wà wá tá à ń ṣe mọ́lúdì lẹ́ni, àti mùsùlùmí, àti kìjàníà, àti kàdéyà, àti sàtàlíyà, àti ràbàdíyà, Haúsá ni, Yorùbá ni, gbogbo àpapọ̀ àwa Yíbò, àwa unit, àyà kan àjọ yìí Ànábì Muhammad ni. Kódà èyí kan tẹ́wọ́ ìkọ́dù wa, ìfẹ́ Ànábì lẹ́ni. Face TV kò ní bàjẹ́ fún yín, iléeṣẹ́ yóò máa lókè lọ́lá Ànábì Muhammad, wọ́n lórúkọ Ànábì tẹ́ńdà yìí, àgbéga ó máa bá iléeṣẹ́ yín.
For today, I didn't talk about another day, but today I'm very, very happy and I'm very grateful. So I wish
May Almighty Allah bless us. From next year, we should do more than this, inshallah. Ọlá Fatiha. Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil Alamin. Arrahmanir Rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdinas siratal ladzina an'amta alaihim ghayril maghdubi alaihim.
Àwọn èèyàn máa wọ pé kí ni ń ṣẹlẹ̀, ni ó sì máa ṣe wọ́n lájà ibà. Kí ló dé? Ànábì wa Muhammad, ẹni tọ́lọ̀ torí ẹ̀ dára tàrí kìyàmà. Alukurani ní inna Allaha wa malaikatahu yusalluna ala nabiyyi alladhina amanu sallu alayhi wa sallimu taslima. Èyí tá à ń ṣe yìí, àṣẹ Ọlọ́run la tẹ̀lé, ìgbàfà fọlọ́run la tẹ̀lé, súnà ànábì sì la tẹ̀lé. Àwọn èyí tako nǹkan tọ́lọ́run bá ní ká ṣe, bẹ́ẹ̀ àti tako súnà Ànábì wa Muhammad. Ẹni tó bá ka ilé ẹ̀sùn bídíà, kó lọ lè wẹ́ tó tó ànábì inú ẹbí rẹ̀, kóun náà lọ lè fi wí. Nítorí pé ànábì kò háyà, iná ànábì tó nínú ayé, òun la fi ṣe tá a ṣe yìí. Ọlọ́run wọlé abá ìbẹ́ńkà Ọlọ́run tó gbogbo etí ń bẹ pẹ̀lú wa lọ́dún yìí. Ọlọ́run dákun jẹ́ àsọpọ̀lọpọ̀ rẹ̀, bàbá tó àsọpọ̀lọpọ̀ rẹ̀ láyé, oore kálukú wa, ànábì Ọlọ́run dákun jẹ́ ó gbè wá ládàá àtàsẹ̀nàtù adápàdé wẹ̀sẹ̀ lé yóò bá kálukú wa àlùbáríkà la hawla wala quwwata.
All we Muslim women and men, we are here celebrating the birth of Prophet Muhammad sallallahu alaihi wasallam, as it has been doing before we are born to this world, and we are here to celebrate him. He's the one who leads us to the Islam at the right way. Muhammadun Basharun wa laysa kal bashar, sirrun haqiqin, huwa Sayyidina Muhammad sallallahu alaihi wasallam. We are here celebrating everything here. We Muslim, even non-Muslim, they are here celebrating with us. You can see Christian here wearing hijab, wearing something. Even Babalawo self are here. They are all celebrating Muslim. They are here celebrating the Prophet Muhammad sallallahu alaihi wasallam here today.
We are just happy for this very beautiful day, and we are say happy Maulid to everyone. Everyone, wish everybody good, best life, more money, more life, more enjoyment, everybody. That's all.
Yau ranar jin daɗin mu ne. Every Muslim go must raise his hand up for Annabi. I don't wonder. A tún máa ṣe sai mun yi wani next year, insha Allah, da rai da lafiya.
What goes around comes around. Another year. See, I go witness another year wey dey come. Many years to witness.
Happy Maulid. Sallallahu alaihi wasallam. Allah ya ba mu albarkacinsa. Muna murna da wannan rana. Albarkan da ke ciki Allah ka ba mu. Sharrin da ke ciki Allah ya kore. Allah ya ba mu albarkan ciki.
Allah, muna godiya da Allah ya nuna mana wannan rana ta Maulidin Nabi Muhammad sallallahu alaihi wasallam. Yanda aka fara lafiya, Allah Ubangiji ya kai kowa gidansa lafiya. A takaice, zan ɗan yi wata shi'ira ta yabo ga Annabi Muhammad sallallahu alaihi wasallam. Marhaban bil mauludi labbaika ya sayyidi, nahnu min ahbabika Rasulallah, nahnu min ahbabika Rasulallah. Haqqa qadrihi wa miqdarihil azim. Alhamdulillah. Ma'assalam.
Yeah, we are very, very happy about this Maulid today. We are so happy and we enjoy it. And I hope to see you guys next year, inshallah. Thank you.
Allah ƙara Annabi daraja. Allah maimaita mana, Allah maimaita mana sabon shekara, ya ba mu lafiya da yawancin rai mai amfani.
Allah ya sa mu ga sabon shekara lafiya.
Wa rahmatullahi ta'ala wa barakatuh. Adúpẹ́, adúpẹ́, adúpẹ́ fọ́lọ́run tó ṣọ́ wa di àsìkò yìí. Bá a ṣe rọ́dún yìí, àrò tó ń bọ̀ lágbára Ọlọ́run.
Mun gode Allah da ya nuna mana wannan shekaran. Allah kuma ya kai mu shekara mai zuwa lafiya, kuma ya kai mu baɗin baɗaɗa. Allah ya sa kuma a gama duniya lafiya. Allah ji kan iyaye, Allah ji kan magabata, Allah ya rufa mana sai duniya lafiya. Allah ya sa mu gama duniya lafiya. A ṣe wẹ́ kó ọdún ẹ̀mí aṣọpọ̀ ẹ̀ o.
A kú ọdún Ànábì Muhammad sallallahu alaihi wasallam. A ṣọ̀pọ̀lọpọ̀ ọdún nínú owó, nínú ọlá, nínú ẹ̀mí gígùn, nínú àlàáfíà. Ọ̀rọ̀ wa dayọ̀ lágbára Ọlọ́run. Ẹ̀yin náà tẹ̀ ṣe tọ́ Ọlọ́run tànábì Muhammad, Ọlọ́run á dáwọ́ lọ́rọ̀ yìí lágbára Ọlọ́run. Ẹ̀ ní ṣìṣe, ẹ̀ ní gbégun eléegun, níbi gíga, níbi gíga, níbi gíga, orí òjijì ló máa wọlé tọ̀ yín. Ọlá àṣẹ Ọlọ́run, ọlá aláwùlá wàlá kùwátá ìlà abìlà ẹ yòǹbá Ànábì sallallahu.
Dúpẹ́ fún Ọlọ́run, adúpẹ́ fún Ọlọ́run, adọ́pẹ́ aládé, alhamdulillahi rabbil. Adúpẹ́ tí mọ́lúdì ọdún tó tún ṣojú wa. Ìtò ń bọ̀ kọ́ ló ń jẹ́ ká ṣe pẹ̀lú ìdùnnú, pẹ̀lú ayọ̀. Eléyìí náà ó rè ìdùnnú, ó rè ayọ̀, kọ́ ló ń jogún fún gbogbo wa. Kọ́ ló má ṣe eléyìí láì ṣe mọ́. Gbogbo ẹni tí wọ́n ṣètò yìí náà, ọmọ kékeré nìyí, Ọlọ́run á dá yín lágbà. Àwọn NTV náà, Ọlọ́run má jẹ́ kí ó bàjẹ́, Ọlọ́run má yẹ kó dàrú, iléeṣẹ́ Ọlọ́run má yẹ kó jóná. Gbogbo alápapọ̀ ká ṣojú ìdùnnú, ká ṣojú ìfọ̀kànbalẹ̀. Aláàláwùlà wàlákùwátá ìlàbílà aláàlá àtẹnà sàlátù bàtì bisimilayi rahman rahim iná àtẹnà kálíkà sára basálì rabika alẹ́ àná sàní àkàwọlẹ́ta aláwọ̀ sálẹ̀ aláṣẹ́dínà muhammadu fàtí mọ́bìlìkà wọlé àti mọ́sábà nasiru lak lak wàlá àti lásìtàmùsàkùn aláàlẹ́ àkọ́kọ́ wàlúkúdà subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun alhamdulillah.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.